Ènìyàn ló burú jù nínú ohun gbogbo tọ́lọ́run dá. Bẹ́ẹ̀ mẹ́nìyàn o, kẹsà fún wọn ni ẹni àbí rẹ̀ kan o kì í báyé jẹ́. Wọ́n á máa ṣàyè ṣe ni ìwé ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ṣẹ̀rí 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 bó ṣe ń lọ. Alẹ́ alẹ́ ṣóun ló jàjọ. Ṣóun ló jàjọ. Ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Wọ́n ní ká dáná jò iná jò kò má kú mọ́. Àmọ́ ká má kíyèsí kéfì má bàa paná ni. Ìwà ẹ̀dá tí ẹ̀mí yẹn kò ṣe é fojú mọ́ o. Ẹni tó mọ̀nà tán tó kọ́ mi bọ̀ gbọ́ngbọ́. Ìwà ẹni tí ẹ̀mí yẹn kò ṣe dọ́gbọ́n sí. Ẹni tó mọ̀nà tán lóhùn tán tó kọ́ mi bọ̀ gbọ́ngbọ́. Kí la máa ti pè yí ẹ̀yin èèyàn mi ò? Ká máa bá bọ̀ dìgbẹ̀yìn ká tó mọ̀ o. Alẹ́ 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 ṣóhun ló alẹ́ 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 ṣóhun ló yọ ló máa jájó. Àárọ̀ ọ̀sán láfi pè jalẹ̀. Ìwé ni ló lè mú ní jẹ̀bi ló bá dalẹ̀ o. Bá ò bá fẹ́ ni nílé àkìtà bẹ̀rẹ̀. Inú ni bí ni kò kan ìmọ̀ wá wù. Ó ń ṣe mí òun gbà mí, báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n? Ó ń ṣe mí òun gbà mí, kò ṣe fojú mọ́. Ọlọ́run máa lọ lẹ́kọ̀ọ́ níyọ. Ìwà ẹni, ìwà ẹni ló ń sáyé ìdógún. Alẹ́ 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 ṣóun ló jàjọ. Ṣóun ló jàjọ. Alẹ́ alẹ́ ṣóun lọ lọ. Àárọ̀ ọ̀sán la fi pè talẹ́. Ìwà ẹni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀. Ó alẹ́ alẹ́ ṣóun náà ni ó. Àárọ̀ ọ̀sán la fi pè talẹ́. Ìwà ẹni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ènìyàn ló ń burú jù nínú ohun gbogbo tọ́lọ́run dá. Bẹ́ẹ̀ mẹ́nìyàn o, kẹsà fún wọn ni ẹni àbí rẹ̀ kan o kì í báyé jẹ́. Wọ́n á máa ṣàyè ṣe ni ìwé ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ṣẹ̀rí ṣẹ̀rí.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you, baby.
Happy birthday to you.
Congratulations, darling. How are you?
My darling daughter.
Our father's daughter.
Ọkọ oríire ní lẹ́ni tí ọjọ́ ẹ lẹ́kan sí wàá mọ̀ sí dáadáa. Ò ní rárá kó bá gbogbo ohun tó bá ń ṣe, Ọlọ́run á máa bẹ lọ́wọ́ sí. Forward ever,
backward never.
Daddy ní small gift kan fún ẹ, kó rọra bá mi manage ẹ fún ọjọ́ bí ẹ.
Thank you.
All right.
So, you know that phone you've been longing to have?
Yeah.
I finally got it for you.
Thank you. You're welcome, darling. You're welcome.
And I have a small party organized for you. Mo ti pè gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀. So kí wọn náà pé gbogbo àwọn tó bá kù ní kó máa bọ̀. Daddy ẹ ti fún wa lówó pé ká jayé, ká ṣe bó ṣe wù wá.
Èmi náà ní gift o, wọn kàn tí gbé wa ni mo wọ́n dẹ̀ láti tún.
No problem. Ẹ ṣé ọmọ mi. Ẹ kú oríire. Yes, ṣé àwọn tó máa cook àwọn oúnjẹ yẹn ṣe.
Ìwé ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Wọ́n ní ká dáná jò iná jò kò má kú mọ́. Àmọ́ ká má kíyèsí kéfì má bàa paná ni. Ìwà ẹ̀dá tí ẹ̀rí yẹn kò ṣe fojú mọ́.
No, you don't know. Eh? Eh? You can start your registration by Monday.
Kí ló ṣẹlẹ̀ bí? Ó lè gba àti inú kitchen mo ti gbóhùn ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ó máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí. Ibi ìbàyìí ni mo ti ń ka magazine bí báyìí. Mo kàn wo fóònù mi ni message kan wọlé. N bá kà á ló bá di pé Ó ti fún mi ní admission kí wọ́n á bẹ̀rẹ̀ registration ní Monday.
Admission fún?
Admission university ni.
Congratulations!
Ìwọ ṣàdúró tiẹ̀.
Bí àǹtí àìfi àǹtí tí wọ́n.
Ẹ wọ́n máa dé jẹ́ kọ́kọ́ pé mummy. Ibo ni mummy mi? Ah, ẹ gbé fóònù náà. Ah, hello mummy. Ẹ wo, ó ti fún mi ní admission o. Ẹ máa bọ̀, ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀. Mo ń bọ̀, jẹ́ kí pé daddy.
Ah, okay.
I'm too happy.
Congratulations. Inú mi dùn, inú mi dùn, inú mi.
Hello daddy, ibo lẹ wà? Ó ti fún mi ní admission. Mo fẹ́ kẹ́ sọ experience fún mi nígbà tẹ́ wà ní institution. I mean how it feels to be an institution student.
Actually, it feels interesting. And university life is a different world entirely because it's quite different from ìgbà tó wà ní secondary school. So ìgbà tó wà ní secondary school, you go from home to school, then you come back home. But this time around, you are going to be living on the campus or outside the campus, as the case may be. But one important thing tí mo rí nípa our institution ni wípé it gives you the chance to make decisions yourself, which means you have to be very, very careful. Make sure you choose your friends yourself. Don't allow your friends to choose you. Because tó bá jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ choose ẹ̀, nǹkan tó bá ń ṣe ló máa ṣe. But tó bá jẹ́ pé wọ́n ló wà at the top of your game, tó yẹ pé mọ̀ pé irú èèyàn báyìí ló fẹ́ bá rìn, ò bá rìn èèyàn báyìí rìn, you'll be able to understand the kind of friends you are going out with. Then, and irú àwọn ọ̀rẹ́ tó máa choose, jẹ́ kó jẹ́ pé àwọn ọ̀rẹ́ tí wọ́n ní nǹkan upstairs, tí wọ́n mọ̀wé. So, like, if you have any difficulties, you can be able to go to them. You guys will exchange ideas, and that is it. And then, while I was in school, èmi náà lọ́rẹ̀ẹ́. I have two friends. Tá jọ máa ń roll. They are very intelligent. Èmi náà mi dé ṣolódo. We party, don't get me wrong. But mo máa make sure wípé àyè iṣẹ́ ọ̀tọ̀, àyè eré ọ̀tọ̀. Because a ní fẹ́ ṣe nǹkan tó yẹ kó máa affect education wa. So, which is very, very important. Education is paramount. So you have to take it very serious.
Ṣé ẹ ní ọ̀rẹ́ ọkùnrin kankan ni?
Of course, mo ní now. Ìgbà tí mo ṣì jẹ́ jambite, I met this guy on campus and we became friends, but nothing attached, as in no string attached. We're just like ordinary friends. So tí n bá ní issues in school, ló máa help me. Òun náà wà very intelligent. Àbí kẹ́ tí n bá fẹ́ lọ sí any department, he helps me around. When I got to my final years, he made his intention known and here we are. Òun náà ni Gbénga yẹn.
Ẹ mí ni.
Yes.
Like, àti school ẹ̀yìn àti Gbénga ti jọ pàdé.
Ẹ school ni.
Wow.
School láti pàdé.
Ah, that's good. Èmi gan-an àwọn ọ̀rẹ́ mi, I will choose them myself.
Just be careful.
Mo tẹ̀lé má lọ rẹ̀ gan.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Má lọ́rẹ̀ẹ́ náà, mi ò ṣe problem, má lọ́rẹ̀ẹ́.
Ọlọ́run ní daddy yóò jẹnu oúnjẹ.
Kí ló ṣẹlẹ̀?
Iyọ̀ ti fẹ́ jà. Kò sígbà tó mọ ìṣe oúnjẹ tí ò fi yọ̀ já. Mo ti sọ fún pàwọ́ àgbàlagbà la wà nínú ilé yìí. Kò lè máa sọ oúnjẹ báyìí fáwa.
Ah, mummy Bíntù mú oúnjẹ sí o.
Kò ṣe ní wà òkè. Ìgbà tẹ́yìn ò fẹ́ lọ sí kitchen, kò ṣe ní wà òkè. Ìgbà wo ni registration tiẹ̀ o?
Monday ta fẹ́ mú iná ni.
What?
This Monday.
Monday ta máa mú yìí?
Ẹni tí ò lè wait láti kúrò nílé.
So soon?
Yes now.
Ah ah.
Ẹ kú jíjẹ.
Daddy.
Bíbíire.
Sir.
Mo ti sanwó accommodation fún agent yẹn.
Okay, sir.
Ó dẹ̀ ti promise pé on or before Friday next week pé o máa kó síbẹ̀.
Thank you, sir.
Ṣé ọkàn ẹ ti balẹ̀ báyìí?
Ẹ ṣeun, Daddy.
You happy?
Yes, sir.
Ó dẹ̀ ti mọ reason tá a ṣe jẹ́ ògbé campus. Please, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á dáàbò bò yín. So try to be a good girl.
Thank you, sir.
Ẹ kú jíjẹ, màmá.
Daddy, take care, sir.
All right.
Ẹ bá wa rí.
Mummy.
Ẹ má pẹ́ o.
Mummy, ṣé mo pé bíbí rẹ̀ ò lè wait láti lọ school? Tẹ́ bá wọ yàrá ọmọ yín, tẹ́ bá rí bó ṣe di gbogbo ẹrù jọ bí ẹni tó ń kókó òòlù.
Ṣáà lé lé ni.
Ah, mo ń set fún school náà ni. Journalist mà la pè, èèyàn gbọ́dọ̀ ready everything. I will soon be a journalist.
Alẹ́ alẹ́ ṣóhun ló jàjọ́, alẹ́ alẹ́ ṣóhun náà ni ó, àárọ̀ ọ̀sán la fi pè alẹ́.
So happy.
Yeah.
Good afternoon. Please, I need your help for something.
What can we do for you?
Actually, I'm a Jambite and I'm here to complete my registration. Please, I need you guys to show me the way to the mass communication department.
Oh, really? Actually, we are also Jambite and a mass communication student. And Ṣẹ̀ṣẹ̀ parí registration wa láìpẹ́ yìí.
Yeah.
Yeah.
My name is Fadekemi.
Ayọ̀lá lèmi ń jẹ́.
I'm Precious.
I'm Bibire.
Oh, nice to meet you.
Ẹ jẹ́ ká tètè mú lọ, kó tó close ní 4.
Oh, it's almost 4.
All right then, yeah.
Alẹ́ alẹ́ ṣóhun ló jàjọ́, alẹ́ alẹ́ ṣóhun náà ni ó. Àárọ̀ ọ̀sán la fi pè talẹ́. Ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ènìyàn ló ń burú jù nínú ohun gbogbo tọ́lọ́run dá. Bẹ́ẹ̀ mẹ́nìyàn o kẹsà fún wọn ni ẹni àbí rẹ̀ kan ò kì í báyé jẹ́. Wọ́n máa ṣàyè ṣe ni ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ṣẹ̀rí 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 bó ṣe ń lọ. Alẹ́ alẹ́ ṣóhun ló jàjọ́, ṣóhun ló jàjọ́. Alẹ́ ṣóhun náà ni ó.
Hey, pretty girl, what's up? How you doing now? Where you going? Ǹjẹ́ fún right now, up ǹjẹ́ drop ẹ̀sìn tó máa ń lọ now.
Why? I don't need your help.
Hey, come on, calm down. Ó ní láti sound harsh now. Kò lè tó yẹn. Moreover, ṣé orin yìí ti gbóná jù and it's not good for your pretty good.
Stop that! Take your hand off me.
Calm down.
please.
What's up now? Kí ló wà ní kíkan fún ẹ ní right?
I don't need your help. Go away. Ah!
Calm down now. Hello?
Báyìí, kí ló ṣẹlẹ̀? Kí ló ń tà?
Ọmọ ìfimi pa ni ṣá.
Ẹ má kànà, má kànà, kására.
Pé kókó wọ mọ́tò ká gbé ṣó láìkò òrùn tó yẹn.
Bí wọ́n lẹ̀ jàre àwọn SU, ọmọ mọ́mì táwọn ẹ̀ṣẹ̀ dé, wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Máa get ọmọ yẹn. Ah, máa get ẹ.
Ṣóhun ló jàjọ́ alẹ́ alẹ́ ṣóhun náà ni ó. Àárọ̀ ọ̀sán la fi ń pẹ̀jálẹ̀. Ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi.
She's so humble and friendly. Àbí kí lẹ rò?
Yeah. Èmi náà like her. I like her very much. And then mo rò pé ọmọ olówó ni because of bóyá set up yàrá ẹ̀. I'm just thinking that for a fresher like her, kó dẹ̀ furnish ilé tó yẹn. Ah, I'm just thinking, I don't know if.
Come on. Èwo ní pé ọmọ olówó ni àbọ̀mọ olówó? Ṣé torí ó ti set ilé ẹ̀, then ó tún ilé ẹ̀ up so? As for me, bí èmi ṣe ń rí ọmọ yẹn, mo mọ̀ pé ó máa jẹ́ ọmọ tó ní ìgbéraga gan-an. Yeah, and ó máa wà full of herself. Ó dẹ̀ máa like show off gan. Nǹkan tó fà á tó yẹ ni pé ká wá sọ́dọ̀ òun nìyẹn. And as for me personally, I don't like her and I don't want to. Simple.
Precious, bó kí ló máa ń ṣe ẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀ sí láìfẹ́ gangan? Why are you like this? Kí ló dé? Kí lọmọlọ́mọ tún ṣe fún ẹ? Ìwọ náà ló ní pé ká lọ sọ́dọ̀ ẹ̀, a lọ sìn adé olónígbéraga, ó ṣe kíní kan. Ìwà ìjọsí ọmọ yẹn jọ ẹni tó nígbéraga. Ọ̀nà wo ló fi wu ìwà ìgbéraga sí wa? Ó jẹ́ bẹ̀rù Ọlọ́run, Precious. Ìlara ni eléyìí o, a ò ní lọ́wọ́.
Máa wòrán tẹ. Precious, that's actually your choice. As for èmi o, mo like it and there's nothing you or any other person can do to change it.
Whatever.
Same here, àti èmi náà, mo like ọmọ yẹn, kò dẹ̀ sí nǹkan tí 1 million wọ Precious tó lè ṣe sí, kò lè change ẹ̀.
Whatever. Èmi kàn rí yín as I never shop. Yeah, because ẹ torí pé ẹ ti rí pé ó tó lé, ó ṣe gbogbo ẹ̀ tó ẹ̀ lẹ́yìn fẹ́ máa clinch mọ́. Ẹ ti ń clinch mọ́ already, ẹ ti ń farms ẹ̀. They call that farms her. Whatever, whatever, please.
Alẹ́ ṣóhun ló jàjọ́, alẹ́ alẹ́ ṣóhun náà ni ó. Àárọ̀ ọ̀sán la fi ń pẹ̀jálẹ̀.
My name is Ojo.
Orúkọ tèmi ni Ọ̀túnba Lè.
Kí ni mo lè ṣe fún yín?
Kò sí nǹkan tó le. Ṣọlá àtúnwò yìí, àwa la dínú ọgbà yìí. What I'm trying to tell you ni pé ṣọlá wa táwa bá wà lẹ́yìn ẹnu ọgbà yìí, iṣẹ́ ọkùnrin iṣẹ́ obìnrin ni, ìyà kan ò lè jẹ́ láéláé o. Because we are in total control of this campus.
Mi wàá lè sọ bí nǹkan tí boss mi ń sọ, mi mọ̀ bí ó yí ẹ.
Nǹkan tó ń sọ kò tí ì fi taratara yé mi, mi ò understand o.
Ṣọlá, nǹkan tí mò ń tọ́ láti jẹ́ kó yé ẹ ni pé àwa tó ń wò yìí, lẹ́yìn rector, àwọn group kan ló kàn tí wọ́n control ní ọgbà. I mean, láàárọ̀, lọ́sàn-án, Lálẹ́, we are in total control. Even the rectors himself tó wà lókè bẹ́ẹ̀, ó mọ̀ wá. All the students inú ọgbà yìí, kò sẹ́ni tí ó mọ̀ mi. Tó bá rí wọn tó bá ń lọ lọ́tún, tó bá ń sọ máa tó bá ń hail me, they are hailing me because of one or two things, because of security. Just yes, so I would love you too to be part of us. Kò join caucus táwa náà belong sí.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ yín ṣe ń yé mi ni, mò ń gbọ́ yín.
And wait, mo rí kó dàbí pé ààyè ti ń ṣe sọmọsọmọ. Sórí kún ṣe kó bóyá pé a ní pé bóyá tí fraternity war bá bẹ̀rẹ̀ nínú ọgbà, bí àwa join wa. No, what I just want from you is your financial support, the one that can move the mountain.
No, no, no.
Mo ọdún sọ yẹn pé at least a bá ní any fraternity war, okay, ah, babe o, how are you? I need some cash o, láti get weapons, láti get ẹ̀pà. I know your father is a rich person, you understand? So that's what I want from you.
Ok, kémi o, kí wọ́n á join secret cult, kí wọ́n á join ẹgbẹ́ òkùnkùn.
Don't, no, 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 like that.
Ah ah.
No, tó wáyé pé language tí ìwọ náà ó dẹ̀ mọ̀ sí nìyẹn ṣá.
Ah ah. Ẹ dẹ̀ sọ èdè lórí láyé, ẹ̀yin méjèèjì dẹ̀ wá pè mí kémi wá join secret cult. Ẹ wá ná, ṣé nǹkan tó ń rìn mí wá school wá ṣe nìyẹn? Àwọn òbí tèmi ń owó lé mi lórí kí n wá kàwé kí n lè jẹ́ èèyàn ni, kò ṣe kí wọ́n máa fi kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ṣé ẹ wo, mo ti wo ojú, mo ti mọ ojú yín o, ẹ̀yin méjèèjì, mo ti mọ ojú yín dáadáa. Ìjọ́kíjọ́ ìjọ́kíjọ́ tẹ bá double cross mi àbí mo ti excite yín lásán, I swear down, máa report yín fún school authority. Ẹ̀yin ọ̀dẹ̀.
I warned you. I warned you. Mo sọ fún ẹ. Never trust a lady.
Alẹ́ ṣóun ló jàjọ́ alẹ́ alẹ́ ṣóun náà ni ó àárọ̀ ọ̀sán la fi pè talẹ́ ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ènìyàn ló ń bú.
Wá náà Precious gbà lọ báyìí. Oorun tẹ̀ ń pa mí, I'm not comfortable again.
Ah ah. Bọ́ọ̀sì máa dé, tó bá dẹ̀ ti dà wá máa lọ ń tiwa.
Níṣòro, níṣòro.
Oh, àwọn ò rí wọn, wọ́n tún catwalk.
Àwọn tẹ̀ tí ń bọ̀ yẹn.
Wọ́n catwalk. Ẹ yá rìn lẹ̀ báyìí. Ah.
Sórí tẹ́lẹ̀ bá tẹ̀ fẹ́ rìn lè pẹ́lẹ́bẹ̀ yóò ní rìn lẹ́yìn tiwọn.
Kí ni? Ẹ mọ̀ pé ìlànà dúró dè náà.
Hi, ṣé wàá pa? What's up? How you guys doing?
Fine, fine. Báwo ni jàre, ṣé ọ̀rọ̀
I'm okay.
Precious.
Ẹ wo. Lecture tá gbà lé nìyí kò yé mi rárá o. Àfi bẹ́ẹ̀ ni pé lecturer yẹn kò bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ ló dàbí létí mi because kò sí ẹ̀ sound well, ó wà so boring. Ah.
Actually, gbogbo nǹkan tó dẹ̀ wá kọ́ wa ló yé mi. At least some point, though it was becoming confusing, but mo feel pé before the next class, a ti máa grab ẹ̀.
But gbogbo lecture tó kọ́ wa lẹ́nu ó yé mi o.
Are you serious?
Especially introduction to mass communication yẹn, òun ló yé mi jù.
Oh.
Class náà yóò wà interactive. I love it.
Ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Since tí wọ́n understand gbogbo nǹkan tí wọ́n kọ́ wa, that means pé ìwọ ló máa help wa pẹ̀lú assignment wa nìyẹn.
Oh, ní choice.
Because kí n má parọ́ fún yín o, mi ò understand anything nínú.
Máa wo tí ẹ jàre ọ̀rẹ́ mi, nínú àwa mẹ́rin, kíyàn mẹ́ta sọ pé òun ò mọ nǹkan kan tó kọ́ wa kò yé wa, kíyàn kan wá sọ pé ah, ẹ ó kàn wá interactive ni, ó kàn ṣe kíníkan kíníkan kíníkan. Come on, ah ah, àìtúnú ni mo pè yẹn náà.
Ìwà ẹ̀wì.
Precious, ṣé mi ló ń rí fásitì pé mò ń ṣàìtúnú?
Wo má bínú, má bínú.
Kí ló tó yẹn sọ pé kó má bínú? Ṣé mo dárúkọ? Ìwọ ò ṣe sọ pé bí àpò mo bá ẹ rí pa ìtúnú, so obviously tí mo pa ìtúnú ló máa pè ń kú náà. Just please excuse me.
Precious.
Precious.
Ah ah. Fadékẹ́mi, ṣé mo sọ nǹkan tó pọ̀ jù ni?
Má bínú bèbèrè.
Ṣé ọ̀rọ̀ Precious ló wá fẹ́ máa jọ ẹ́ lójú? Ṣé ó ṣe mọ̀ wá ẹ ni? Àwa ti mọ̀ wá ẹ tẹ́lẹ̀. She's just like that.
Mi ì sọ kọ́kọ́ náà, mo kàn sọ pé ó yé mi ni.
Má bínú sílẹ̀. Precious.
Everyday tẹ̀ máa ń wo birthday video wa just to see the beautiful face of my family.
So báwo dẹ̀ ló ṣe ń settle down sí school?
Àǹtí mi, ṣé kí n má parọ́ fún yín, mo ń enjoy course mi bàjẹ́bàjẹ́. Tẹ́ bá rí àwọn lecturer tó wà níbí báyìí, wọ́n make everything easy fún wa, kò tiẹ̀ sí stress kankan.
Ah, interesting. That's nice.
Hey, lest I forget. Mo ti ní àwọn ọ̀rẹ́ mẹ́ta kan ní ìsìn. They are Fadékẹ́mi, Ayọ̀lá and Precious.
Ah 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 ah. Hey, lẹ́nu ìgbà wo sígbà wo? Ó ní láti wà careful. Ṣé mo kí mo sọ gbọ́ ẹ̀ fún ẹ? Ilé ètò tí ní bí ọ̀rẹ́ bíi mẹ́rin báyìí sí tó ti kàálẹ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀?
Mm-mm. Ọlọ́run, àǹtí mi, àwọn eléyìí ò ń ṣèyàn bẹ́ẹ̀ o. Àwọn eléyìí ò ń ṣọmọ bẹ́ẹ̀ o. They are go-getters like me. Lẹ́yìn ká move from school to home, assignment, Group reading, gbogbo nǹkan tá a máa ń ṣe pọ̀ nìyẹn.
Eh. All right, so if you say so. You know I'm worried about you and I care about you so much.
Thank you. I know you love me. That's why I love you too.
All right, baby. Yeah, take care of yourself. All right, then. All right. Màá tún máa pè ẹ́.
Okay, ma. Take care of yourself. Bye bye. Mwah.
Alẹ́ alẹ́ ṣóhun ló jàjọ́, alẹ́ alẹ́ ṣóhun náà ni ó.
Don't stop. Sexy malado. Ah. Hey, go baby, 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 go. Hey. Ba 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 ba. Go baby, go baby, go baby.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ìdájọ́ ti tó.
Why now, baby?
Ẹ dá. Ìjọba nípa.
Baby, ṣọmọ kan, you dance so well.
Assignment Mr. Alabi ẹ tí jẹ́ ká ṣe. A ṣe yẹn.
Wá continue jó ìkó wa máa jó lọ, á mi mọ̀ kó mọ jó báyìí náà.
Mark 112 ní kó máa sọ pé kó wá continue kó wá.
Kí ló ń ṣe léyìí? Ọmọ yìí ní problem ẹ̀kọ́ mọ ní o.
Gidi gan, ó ní gan, like serious.
Kò dé níbi odò ìdúdú ẹ̀sìn ò tí Page kí ni àní kó jó òun sọ page kí ni yẹn ń sìn?
Mo kí ni péjì tó ní ká ṣe?
Ẹ̀ ń bíbí, ó dẹ̀ máa jó fún wa lọ, mo gbádùn jẹ́ mímọ̀ kó mọ jó gan báyìí o.
Ẹ̀yin ò mí ìnà ṣe bá kan fi lè catch phone ni tá bá ti ṣe tán, ẹ jẹ́ ká ṣe assignment.
Kí ló ń ṣe náà kékeré? I swear down, just little tó bá ti jó díẹ̀ àdè máa ṣe assignment.
Ó yá, mo bẹ̀ nítorí Ọlọ́run, jọ nítorí Ọlọ́run, jẹ́ ká ṣe assignment wa tán. Mo wá promise lẹ́yìn assignment mo wá lè jó dọ̀la o, but assignment ó wà very important.
Wàá jó tá a bá parí o. Wàá jó o.
Ọ̀yá, kò sí wàhálà, jẹ́ ká ṣe assignment.
Ó yá, Page 5, page 5, gbọ́n náà mú textbook ẹ̀.
People are mad. Recession, recession. But people dey vex, I swear to God. This is madness.
Ahmed.
This is madness.
Hey, Abba.
Ahmed.
Abba now.
Ṣé nǹkan tó ń ṣe fún Sandra ṣò dáa? Ahmed, this is not fair. Ahmed, this is not nice at all. Kí ni Sandra ṣe fún ẹ tó fi ń pè ẹ́ tó fi pick call ẹ̀? Ó dẹ̀ pick calls ẹ̀. Ó tún lo fóònù mi. Ó tún fi fóònù mi pè ẹ́. Ó dẹ̀ mọ̀ pé nọ́mbà mi ni ò tún pick ẹ̀. Ahmed, mo ń ṣe báyìí, mo ń ṣayé báyìí. Ṣé tó ipò ọmọ yìí love ẹ ló ṣe ń treat ẹ báyìí? You're treating her badly and it's not fair. It's not nice. Anyway, mo ti sọ fún mo sọ pé tóbìnrin bá ti torí ọkùnrin kú, ẹgbẹgbẹ̀rún ọkùnrin ló máa gborí sàárì ẹ̀ kọjá. Kàtẹ́ tún sọ pé èèyàn tó dáa ni. A gbọ́ ìwọ tó rí báyìí, ó wọ Versace lórí Gucci, ó ṣe rábaràbà òṣì.
Ẹ jọ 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 jọ, má ti lọ. Ẹ má jẹ orí rédíò àsọ̀rọ̀ má gbèsè. Jọ, ṣé mo fẹ́ ní wọn kọ́ ẹ lé ní àbí wọ́n ló gbẹ̀kọ́? Torí ọkọ̀ dé sí odò rẹ̀ dọ́dọ́dọ́dọ́dọ́. Wọn kọ́ lọ́sẹ̀ kíyàn lé ní.
Pẹ̀lẹ́ o, Mr Teacher, ìwọ ló gọ̀ọ̀rọ̀ sọ ló la inú gbà. Kí ló kún ẹ̀ ń bẹ̀? Kí ló kún ẹ̀ sọ̀rọ̀ for fence? Ṣé wo Ahmed? Ṣé ńgbà tí mo débi, ṣé mo bá ẹ wí? Ó wá lanu gbàgà, ó ń sọ̀rọ̀ bí idiot. Ó sọ pé mi ò lẹ́kọ̀ọ́, wọn ò kọ́ èmi oríwọ́ tó gbẹ̀kọ́ ọ̀rẹ́ yín ẹ̀. Ó yẹ kó máa bọ́ rẹ̀ sòdodo ọ̀rọ̀ ní ẹ̀ kúkú ní bá a sọ bàtà pé irú kọ̀ọ̀kan ni yín orí ọbọ̀ ẹ rí. Every time tí bá ti rí yín ni kí n máa kiri.
Ọ àti ìrora lónìí.
Jọ torí Ọlọ́run, because o lè bọ́ rẹ̀ sòdodo ọ̀rọ̀, o bẹ̀rẹ̀ sí lanu ṣe sọ pé you don't have respect, you lack manners, you kò wọ́n ní parents mi. What's the problem?
Àpẹẹlẹ o.
Ẹ kó sì lọ.
Ìwọ wí mo kọjá yè mi. Àwọn yóò gbádùn. Guy kò ń ṣe fault ẹ̀ náà.
No, ní láti máa dáhùn ilé lóhùn náà. Tó bá ti wò múra àti mọ́lé tó ti wá, ṣèbóyè tó fi bẹ́ ṣíìtì ránṣẹ́.
Mi ò máa rí gẹ̀ẹ́bẹ́ ṣíìtì máa rí òótọ́.
Ó tún jọ cotton lẹ́gbẹ̀ẹ́ kan. Tí mo tí wọ́n bá ti ta tari tó bá wá school máa yọnu wá.
O gbóòórùn bí ni.
You have a point.
Ọmọdé àpò mi yọ ti dọ̀tí bí. Ṣé o gbóòórùn gbà tó lọ?
Smellos!
Alẹ́ ṣóhun ló jàjọ́, alẹ́ alẹ́ ṣóhun náà lọ, àárọ̀ ọ̀sán.
Excuse me, young lady. You forgot this at the library.
Yeah, thank you very much.
It's
Thank you. I really appreciate. Káníwé ìsọ ni kò bá dùn mí gan, cause mọ́mísí mi ló fún mi. Thank you.
Oh, it's okay, it's okay, it's fine. Excuse me, excuse me. I am Wilson Babalola, final year medicine. May I know you, please?
I'm Bibire Thomas, year one mass communication.
Wow, that's beautiful. Bíbí rẹ̀ ò ṣe fòórà, àfẹnitọ́lọ́run bá fún. Can I have your contact, please?
Alẹ́ Ṣóhun ló jàjọ́, alẹ́ alẹ́ ṣóhun náà lọ, àárọ̀ ọ̀sán láfi pèsè alẹ́, ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o.
Fadékẹ́mi, mo tún bọ̀ o.
Ènìyàn.
Aláì kò fọ́ ní rárá. Kò fọ́ ní.
Ọ̀rẹ́ mi.
Ẹ tí ẹ mọ̀ kó tó wá fọ́ ní. Ẹ bá rí bọ̀bọ̀ yẹn. Lọ́run wá ń tàn bàjẹ́. Ó handsome pa. Ó dẹ̀ look responsible. Kò dàbí àwọn thugs tó wà ní school yẹn. Àti wípé medicine ló wà, final year. Final year medicine. Kẹ́ lè mọ bó ṣe máa mọ̀wé tó. Medicine.
Ẹ kí ló dé tí wò fún ní contact ẹ?
Ah, contact mi. Èèyàn tá a ṣe ríra lénìí. Ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo máa ń sọ ni? Àǹtí mi ti sọ pé kí n máa wà very careful pẹ̀lú gbogbo ọkùnrin tó wà ní campus yìí.
So ìtorí pé o ti béèrè contact ẹ̀ ń sìn, ṣé yẹn mi kò fẹ́ fẹ́? What if he just wants to be your friend? Ó wá fún.
My friend, I know, but èmi ò lè fún contact tèmi.
Ọ ṣé torí àǹtí ẹ sọ pé kó má dọkùnrin kankan lóhùn, ìyẹn ló wá ní pé kó má ní boyfriend? Ó jẹ́ tètè yá múra sọ́ra rẹ̀ kó má gbé nǹkan gbẹ̀yìn ẹ̀.
Boyfriend. Ẹ̀yin lẹ mọ̀ tí boyfriend, èmi ò mọ̀ yẹn.
Ó jẹ́ má pàdánù èèyàn gidi torí pé you are not a small girl now.
Bá mi sọ fún wọn. Bá mi sọ fún wọn. I know, but at the same time now, you can understand me.
Bóyá kèmí dẹ̀ lọ fún nọ́mbà tẹ̀lé.
Ẹ̀yin lẹ mọ̀. Ìwé tó tiẹ̀ gbá mi rí gan nílé yìí.
I can't believe you are sitting before me.
Kí ló dé sọ bẹ́ẹ̀?
Yeah. Because kàyéfì ló jẹ́ fún mi. The last time tí mi àti ẹ ríra, ó fún mi ní 100% attention. Even mo béèrè fún contact ẹ, ó fún mi. And ó yà mí lẹ́nu bó ṣe accept invitation mi wá sí bíbá ẹ lẹ́nu. It's like a dream come true.
Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ìwọ mọ̀ pé kò ń ṣe gbogbo èèyàn tí èèyàn bá pàdé àbí tó bá pàdé èèyàn kó béèrè contact ẹ̀ kó dẹ̀ fún? It's not good because you don't know the kind of person the person is and you don't know the kind of motive he has for you. So I'm just trying to be careful. Yeah, now school ni mo wà, I can't just.
I like that, baby. You're very intelligent. You see, ṣeré mi tó ń wo yìí, I'm a very busy person. You know, according to my course, kò fààyè gba eré rárá. Medicine ni mo read. So mi ò ní time fún obìnrin at all. But there is something unique about you tó jẹ́ wípé mi ò lè explain. Kíní yẹn kàn máa ń trigger mi anytime tí mo bá ti rí ẹ ni. You see, Bíbí rẹ̀, I just want you to be my best friend. Gẹ́gẹ́ bó ṣe sọ lálàkọ́kọ́, ó ní oníkálukú ló ní motive ẹ̀. But my own motive to you is far different from what you're thinking. Hmm? Mo fẹ́ ká jọ jọ̀rẹ́. Ọ̀rẹ́ tí mi dẹ̀ ń sọ yìí, nothing attached. Just a mutual friend.
Okay, kakọ̀ jọjọ́ rẹ̀.
Yeah.
Ẹ èmi ò fẹ́ situation tó bá yá kọ́rọ̀ wá change kó wá di pé nǹkan míì tún máa wọnú ẹ̀.
Bíbí rẹ̀, you know, you're kind of funny, you know. I promise you, 100%, nothing attached, just a mutual friend.
Nothing attached.
Nothing attached, trust me.
It's okay. It's okay.
You accept that?
No big deal.
Oh my God. Take your drink, take your drink, take your drink, take your drink. I'm so happy right now. I'm so happy.
Alẹ́ alẹ́ sóhun ló jàjọ. Alẹ́ alẹ́ sóhun náà lọ. Àárọ̀ ọ̀sán láfi pè talẹ́. Ìwẹ́ ni ló lè mú ní
So Wilson, these are my friends.
Yeah.
This is Fadekemi and Ayola.
Oh.
Nice meeting you.
It's a pleasure meeting you too. My name is Wilson.
Oh, sure, okay.
Yeah, I'm okay.
Ẹ dẹ̀ ṣe a rí ìtọ́jú yín lára ẹ̀.
It's okay. It's okay. Who's that? Who's that girl?
Wo, má dá yẹn lóhùn jàre ń tẹ̀. Thank you.
Yeah. And girls, ṣé ẹ mind kí n gbé yín jáde ká lọ ṣe fàájì?
Wow, that would be nice.
No problem.
Ẹ ṣé gan. Ẹ fún wa ní 5 minutes ká kò fi dress up.
Ah, it's fine.
I'll be waiting for you. Ẹ má tó.
Ṣóhun náà ni ó. Àárọ̀ ọ̀sán láfi pè talẹ́. Ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ ó. Wọ́n ní ká dáná jò iná jò kò má kú mọ́. Àmọ́ ká má kíyèsí kéfì má bàa paná ni. Ìwà ẹ̀dá tí ẹ rí yẹn kò ṣeé fojú mọ́ o. Ẹni tó mọ̀nà tán tó kọ́ rí gbọ̀ngbọ̀n ń gbọ́.
Ibi ló wà. Tó bá mọ nǹkan tí mo rí.
Kí ló rí?
Tí mo ń bọ̀ láti department lẹ́ẹ̀kan ni mo bá rí Ahmed.
Ahmed wo?
Ahmed ẹni.
Ẹ̀, kí ló dé?
Mo rí òun àtọmọ kékeré kan báyìí. Wọ́n lọ́ mọ́ra wọn, tó bá rí bóyá ń lọ́ mọ́ra wọn, tó bá dẹ̀rọ ọmọ tí mò ń sọ yìí kò tó kíní báàgì tó gbé.
Ṣé o mean pé ó ń ask ẹ out ni àbí kí ni?
No, òun ipò wọn ask out o. Mood tí mo bá wọn, ó ṣe ọ̀pọ̀ fẹ́ra wọn ni ọ̀rọ̀ asking out mo ń sọ fún ẹ. Mo ní mo rí àwọn méjèèjì tán yẹn wà pọ̀, position yẹn bad.
Ṣé o mọ ọmọ yẹn tó bá rí?
Mo mọ̀ tí mo bá rí, but I don't know any information about her.
O mọ department tó wà?
Mi ò mọ̀, bọ̀ tí bá rọ̀ ọmọ yẹn sẹ̀, mo mọ̀.
Ibo ló wà wà báyìí?
Níwájú department náà wà.
Mo bá ti pè mí, máa ti máa bọ̀ wá báyìí.
Alẹ́ alẹ́ ṣóhun ló jàjọ. Alẹ́ alẹ́ ṣóhun náà ni ó. Àárọ̀ ọ̀sán láfi pè
His name is Babalola Wilson. Sister mi, tẹ́ bá rí Wilson, ẹ máa like ẹ̀ pa. Like, Wilson nice. Ó wà caring, ó tún wá mọ̀wé. Ṣé kí n sọ nǹkan kan fún yín? Òun ló ní highest GP nínú class wọn. Medicine final year, kẹ́ lè mọ nǹkan tó mean.
Eh? Really? Ah, ó dà bẹ́ẹ̀ o. Irú àwọn èèyàn tí mo fẹ́ kó máa bá rìn nìyẹn. But wait, oh, wait, wait. Ṣó sọ pé kò sí nǹkan kan láàárín wa àti bọ̀bọ́ yẹn yàtọ̀ sí nǹkan tó ń sọ fún mi ṣá?
Ẹ trust me. Ah, èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀ o. Àti pé Wilson gan ò ṣèyàn bẹ́ẹ̀. Kò ever sọ nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi rí.
That's nice. Irú àwọn èèyàn tí mo fẹ́ kó máa bá rìn nìyẹn o. Irú àwọn èèyàn tí mo sọ fún ẹ pé wọ́n máa ṣe é lóore tó máa benefit lára wọn. Mo ṣe àwọn tó yẹ pé ọkọ̀ màmá mislead ẹ tó ní face studies ẹ. Ah, ìyẹn dáńgbà náà. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ń kọ́?
Àwọn ọ̀rẹ́ mi wà. Even gan ọ̀dọ̀ wọn gan ni mo wà. Yeah, a ní group assignment tá à ń ṣe. Yeah. Okay, má bá yín kí wọn. Má gbọ́, má gbọ́, má bá yín kí wọn.
Ah, okay. Bá mi kí wọn. Màá tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ some other time. Take care of yourself, darling. All right, bye.
All right. Talk to you later. Love you. Mwah.
Bíbí.
Yes.
Mo like bí wàá tàǹtí ẹ ṣe máa ń ṣe gan. You guys seem very very close. And then mo notice pé everything tó bá ti fẹ́ ṣe náà máa ń put it through. I actually really love that.
That's why she's my sister.
Aww.
My sister love me.
Are you serious?
Yes, now.
Oh God, what's up?
Ai, jọ̀ọ́. Ṣé mo pé nǹkan tẹ́ ń ṣe fún mi ò dáa? Ǹgbọ́n ó lè bẹ̀rẹ̀ sí ní máa kúrò ní school tẹ́ kì í dágbére fún mi. Ẹ̀ ń dúró dè mí mọ́, why?
Precious. Eh? Nígbà míì tá a bá dúró díẹ̀ wá ní kí ló ta ṣe dúró díẹ̀. Torí ẹ̀ ni mo ṣe sọ fún wọn pé kó jẹ́ ká kúkú máa lọ, ká má wulẹ̀ dúró díẹ̀, wá bá wa lè nà ó.
Má worry, má worry, má worry. Bíbí, Ṣó mọ̀ pé ìwọ gangan ni? Yes, ìwọ gangan ló wà behind ẹ, because àtìgbà tó ti wọ àárín wa báyìí ní àwọn ọ̀rẹ́ mi ò ti rán mi mọ́, lọ́ọ̀ ti dúró dè mí mọ́, ló ti fẹ́ máa dá àárín wa rú. Kí ló ṣẹlẹ̀ gangan?
Jọ, nítorí Ọlọ́run, kí ni problem ẹ̀ gan-an? Kí ni problem ẹ̀ gangan náà? Kò sí time tó bá rí mi báyìí, wàá máa kanra, wàá máa pariwo, attitude oríṣiríṣi ló máa fún mi. Kí ni mo ṣe fún ẹ?
Do you know what? Nǹkan tó ṣe fún mi ni wípé mo hate ẹ. Yes, mo hate ẹ gidi gan ni, mo hate ẹ with passion. Àti mo kórìíra ẹ ju anything lọ. You are just disgusting.
Precious!
I hate you to passion.
What the heck is your problem? Kí ló ń ṣe now?
Baby, Like I care, mi ò care, ó lè wọ́n kó lọ kó lọ kó lọ náà nìyà.
Baby, baby.
Àdúrà tó ń gbọ́n gbà yẹn kókó lọ fún wa because ọkàn máa threaten èèyàn nínú ilé wa, idiot.
Kí ló máa ń ṣe ẹ náà?
Kí ló máa ń ṣe
Kí ló tó máa ń pariwo? What is your problem? Ṣé orí kọ́ máa ti lọ? Ṣé orí kọ́ máa ti lọ? Kí ló tó máa pariwo?
Ṣé ló náà ní fún ni? Scared of her? Are you scared of her? Ọmọ president ni wọ́n kó ṣe kó get out. Like I care, I don't care.
Kí ni problem ẹ gan-an? Ẹni tí wò ò lè dá, tí wò sọ pé o hate. Ó rí pé ó yẹ kó lọ́n bínú sí ẹ.
Ọlọ́run á bínú sí ẹ̀yà Jésù.
Jọ, ṣé wọ́n ló gbanú lé yìí ni? Agbègbè alájọ ń sanwó ẹ̀, tó bá fẹ́ kí anybody wẹ́wẹ́, ìwọ ló máa lọ fún wa.
Mo gbọ́ ìrora. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ mo bá ṣe máa jọ ń ṣọ̀rẹ́ wa. Àgbà tá bínú ẹ̀ ti wọ̀dọ̀ wá bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ló tó jẹ́ kí n máa change sí mi. Ẹ wá sọ pé kí n máa lè lọ́pọ̀.
Ìwọ kò yẹ̀wá ẹ wò, yẹ̀wá ẹ wò, kí ló dé? Ìwọ lè ní ìwọ lọ́la, kí ló ṣẹlẹ̀?
This was during my birthday.
Mm. Wow. Your mom is beautiful.
Àwọn náà ni mo jọ náà.
Even your auntie, she's pretty.
Everybody ló fine nínú ilé wa. Everybody.
Baby.
Yeah.
You're a good dancer.
Of course.
Oh my God.
Orí. Orí.
Ah ah. Don't twerk.
Àbí wàhálà ẹ̀mí kò mọ̀ kí mo tiẹ̀ ṣètò yìí.
Mm-hmm. Oh, this is beautiful.
You know I love dancing.
Mm-hmm, mm-hmm.
That's my hobby. Mo like máa jó, mo like ijó gan.
That's good.
Yeah. Jẹ́ n fi first day ní school wọn. That day was very funny. Everywhere tó wà ní school yẹn ni mo video pátápátá, gbogbo garden, department. Yeah, this is it.
Wow, this is beautiful.
Wo ibi medicine department.
Baby, wọ́n sọ fún mi pé everything ni wọ́n kàn máa ń fídíò títí ẹ̀, àti nǹkan tó wà important àti nǹkan tó wà important ló kàn máa ń fídíò.
Uh-uh. Do you know what? This phone is just like my diary. And as a matter of fact, mass communication student ni mí. So mo need láti document so many things kí n máa practice ẹ̀ lẹ́ẹ̀díẹ̀díẹ̀.
Anyway, you need it.
Okay.
Yeah, we need it.
Okay. Ah. Àǹtí mi ló ń pè. Hello, àǹtí mi. Hello. Kí ló ṣe mọ́mì? Mọ́mì kú kẹ̀! Ah! Mọ́mì kú!
Relax, relax.
Ọkọ̀ mọ́mì kú!
Bí àwọn ògbọ́n.
Mo bá wọn gbọ́ ọkọ̀ pàtí fún láàárọ̀ mọ́mì ti kú. Wọ́n ti gbé mọ́mì lọ sílé, mo try, mo try.
Relax, no, you imagine.
Mọ́mì!
Relax, baby.
Màdá kéènìyàn máa ṣe ká o, kò má dá kéènìyàn máa ṣe bí. Ibi á bá ẹni bí bó pẹ́ bóyá o.
Bíbí rẹ̀, bíbí rẹ̀, kí ni gbogbo eléyìí náà? Pẹ̀lú àdúrà ọ̀rọ̀ tí dáàdì ti bá ẹ sọ kó tó dín kó dé school, ó tún wá dé school, ó tún wá ń wa ẹkún mọ́. Ta lẹni tínú ẹ̀ máa dùn sí tí ìyá ẹ̀ bá kú? Everybody ló mọ̀ pé ó dùn ẹ́. But all you need to do is to put yourself together. Gbogbo eléyìí tó ń ṣe ikọ̀ ló máa ní kí mọ́mí padà náà.
Ìbéèrè ó ti tán, ó sunkún láti ẹni dọ́là, ìyẹn ò mú mọ́mì padà. Ẹni tó ti kú ti kú, àdúrà náà la máa fi ràn wọ́n lọ́wọ́ kọ́lọ́run tó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Àní irú ẹ̀ mọ́. Ó dẹ̀ mọ̀ pa ní test lọ́jọ́ Monday, so mo fẹ́ kó prepare rẹ̀. Má yẹ kíkí ní ìwé ẹ̀ dáhùn rárá. Kò sẹ́ni tó gbàdúrà kí mọ́mí ẹ̀ náà kú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé o dẹ̀ mọ̀ pé anything tó bá ti affect ẹ, ó affect our náà, because your happiness is our happiness, so you really need to calm down. Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, tutù.
Ṣe máa affect mi, èmi ló máa affect jù because mo lè sún mọ́ wa okay at all. Ẹ baby rẹ̀, please. Please, my baby, please.
Lọ́sẹ̀ ṣe orí pé kà ní èèyàn burúkú dẹ̀ ni ẹ́.
But ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bíbí. Ó dẹ̀ gbọ́ pọ́mọ yẹn ti dé, ó dẹ̀ bother láti lọ kí. And you are just here, you laid like log of wood. Ó ṣe nǹkan kan, ó dẹ̀ lọ kí ọmọ yẹn.
Precious, ṣó mọ̀ pé wà heartless gan? You're a wicked soul. Tó bá jẹ́ pé ìwọ ni irú nǹkan tó ṣẹlẹ̀ sí bíbí yẹn ṣẹlẹ̀ sí, jọba ò ló ṣe máa feel náà? Ṣé ta bá wá ń jà bíi tí ká kú ni? Ìkà ni ẹ o.
I reject it in Jesus' name. Mo reject ẹ. Ọlọ́run ò ní jẹ́ kí mọ́mì mi kú. Nǹkan tó ṣẹlẹ̀ sí bíbí kò ní ṣẹlẹ̀ sí mi. Ẹ wá ná, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé ná? Ṣé wọ́n rán yín sí mi ni? Kí ló dé ẹ̀kan dẹ̀dẹ̀ yín méjèèjì? Ẹ̀kan wà bẹ̀rẹ̀ ẹ̀ ń wẹnu ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ sí mi lára. Ṣé èmi ni mo pàjá ẹ̀ ni? Ẹ ṣé mi ni mo pa mọ́mì ẹ̀ ni? Àbí gbàtẹ́ tọ́ lọ sílé wọn o, wọ́n sọ pé èmi ni mo pa mọ́mì ẹ̀. Ah ah, of which girl yóò kì í ṣe ọ̀rẹ́ mi and she can't be my friend. Ah no, kò tẹ̀ lè jẹ́ ọ̀rẹ́ mi láíláí. Ọlọ́run ò ní jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má disturb mi. Ẹ wo, ẹ jẹ́ kí n sùn, ẹ please.
Alẹ́ alẹ́ ṣóhun ló jàjọ́, alẹ́ alẹ́ ṣóhun náà ni ó. Àárọ̀ ọ̀sán la fi ń pè talẹ́. Ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ènìyàn ló ń burú jù nínú gbogbo tọ́lọ́run dá. Bẹ́ẹ̀ mẹ́nìyàn o kẹsà fún wọn ni ẹni àbí rẹ̀ kan ò kì í báyé jẹ́, wọ́n á máa ṣàyè ṣe ni ìwẹ́ ni ló.
Tension, stress, headache, and related illness.
Hey girls.
What's up?
Hey, what's up?
Alpha.
I have something.
What's that?
Next week, Wednesday, is our Freshers' Day. And there's going to be a dance competition. Ṣé ẹni tó bá win, ó máa become face department ẹ̀.
Okay.
And the person gets to represent the school in social gatherings, both home and abroad. Ṣé wàá mọ pabamba rẹ̀? Picture ẹni yẹn máa wà all over the school, including the rector's office.
Wow.
Ṣòtìrà dúró fà tó wà pẹ̀lú ẹ̀. One way or the other, ẹni yẹn máa ti di celebrity.
Of course.
Ẹ bọ̀, kí wàá ní ìtumọ̀ gbogbo nǹkan tó kà sílẹ̀? Báwo ló ṣe kàn wá? Àbí?
Bíbí rẹ̀, ìkan tó ń try láti sọ fún ẹ ni pé o máa lọ fún competition yẹn, o dẹ̀ máa win because I can't wait to have you as my celebrity girlfriend.
Fadékẹ́mi, báwo lè ṣe mọ̀ kọ́ sí professor? Bibi, you are going to go for that competition and there is nothing anybody can say to change it.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo like hope ẹ̀yin méjèèjì, ó strong. Should I tell you something? Though I love dancing, but not to the extent of going for a competition. Ṣé ẹjọ́ ṣé kárí mi lèmi wá ṣe nínú school? Kọ́ lè mọ̀ pé mo mọ̀ jó? Àbí kí everybody lè mọ̀ mí ní gbogbo department? I'm not here for that. I'm here to learn, please. Kí tiẹ̀ ló fún yín ní assurance pé tí bá lọ, mo máa wà nínú first 10, not to talk of first position. Babes, I'm not going for any competition. I'm not here for that.
You are going. Gbàgbé gbogbo nǹkan tó ń sọ yẹn. You're already a winner. Ṣé o ò gbọ́ gbogbo nǹkan tó ń attach mọ́ competition yẹn?
Bóyá kò bá mi tún sọ fún.
You are going.
Tó bá ká ẹ̀yin méjèèjì lára, kò yọ yín sílẹ̀ àbọ̀ sọ́pọ̀ wá yín bẹ̀. You are going kọ́.
Take it or leave it. You are going.
You are going.
Ṣé wà?
Yá máa kàkọ́ tá n kà lọ jàre.
Jálọ jálọ jálọ.
You are going.
Alẹ́ alẹ́ ṣóhun ló jàjọ́, alẹ́ alẹ́ ṣóhun náà ni ó. Àárọ̀ ọ̀sán la fi ń pè talẹ́. Ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ènìyàn ló ń burú jù nínú gbogbo.
Excuse me. Excuse me. Oh, friend. Babe, what's up now?
Fine.
Ah, ọ̀rẹ́ mi tó dúró yẹn ló ní òun like ẹ.
Mi ò understand nǹkan tó ń sọ.
Ọ̀rẹ́ mi tó dúró yẹn ó ní òun like ẹ. Kò sẹ́ni tó máa rí rẹ̀ náà tó ní appreciate bó ṣe set.
Ọ̀rẹ́ èwo ń bẹ̀?
Ọ̀rẹ́ mi tó dúró yẹn ó ní òun like ẹ.
Ọ̀rẹ́ ẹ tó dúró. Jọ ọkùnrin àbóbìnrin?
Babe, òun náà nìyẹn.
Ẹ̀ẹ́, nǹkan tó ń sọ ti yé mi. Jọ kí ló dé ná? Ẹ̀yin ọmọ ọ̀sìn, kí ló dé tó ṣe jẹ́ gbogbo nǹkan tí Ọlọ́run tó bínú sí, tọ́lọ́run kọ̀yìn sí, tọ́lọ́run gègùn sí lẹ́yìn choose láti máa ṣe?
Ọ̀gá kò jẹ́ tuntun.
Kò jẹ́ tuntun sí ẹ. Bó jẹ́ tuntun sí èmi o.
Jẹ́ tuntun.
Obìnrin àtobìnrin, lesbianism, kémi àtọ̀rẹ́ ẹ̀ máa fẹ́ra wa. Ah, mo ṣe rí i pé o wà òkè. Jẹ́ kí n wá fún ẹ ní last one. Wojú mi dáadáa. Ìjọ́kíjọ́ tó bá tún rí mi nínú school yìí, tó dá mi dúró, àbó bá mi sọ irú ọ̀rọ̀ òṣì báyìí, wàá regret ìjọ́ tó bí ẹ.
Bó ṣe rí. Ẹ gbà mí. Lójú.
Kí la máa ti pè yí ẹ̀yin èèyàn mi ọ́, ká máa bá bọ̀ di Tó mọ̀ o. Alẹ́ alẹ́ alẹ́.
Béèyàn kò lọ kò kàn wá. Tèmi ni pé àwa máa lọ, a máa gba yìí ń bẹ̀, a dẹ̀ tún máa mú oríire wálé.
And you know what? Mi lè wait láti jẹ́ kó announce orúkọ rẹ̀ as the best dancer. Oh my God, I am so going to shout.
Meanwhile, ó ti win already.
Yeah. Báwo
Ó ti win. Oh, okay.
Oh, sorry. Hello. Oh, okay.
Ó ti dé.
Ẹ ti wá ń tà. Àwa náà ti ṣètò àmàjọ ẹ̀ nísìn. Babe, o, Bíbí àti Wilson ti ń dúró dè wá.
Ẹ jẹ́ lọ wọ ọtí.
Àǹtí, kẹrán títí lẹ̀kùn lẹ́yìn o. Àrùn yẹn wà lé wa kẹrẹ.
Winner, winner, oh, you deserve this. Winner, baby, you don win, oh, winner. Pata pata, you go win forever. Woo! This is come for.
Alẹ́ alẹ́ ṣóhun ló jàjọ alẹ́ alẹ́ ṣóhun náà ni ó àárọ̀ ọ̀sán la fi pè talẹ́ wẹ́ni ló lẹ́wọ̀n jẹ̀bi.
A kú oríire, irú oríire báyìí la lè máa rí.
Àmín, àmín.
Bíbí rẹ̀ lóòótọ́ ló mọjọ́, àmọ́ ó yà mí lẹ́nu pé lè tó jẹ́ lálẹ́ ó yà.
Ó yé mi gan lẹ́nu, ṣé ni mo ń wò tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, mo ní èé níwọ̀ náà.
Ẹ fi bíbí tèmi nìkan lẹ̀ o. Ẹ nígbà yìí tàdé tí wàá gbé ọ̀gá olùníjó láti gbé délé sìn, ṣé ẹ̀yin á dẹ̀ máa lọ àbí bí lẹ fẹ́ sùn?
Àwọn náà fẹ́ lọ rest. Kó lè ráyè sùn dáadáa ni àárí ẹ lọ́la.
No, wait, wait, wait. Kẹ́ tó lọ. Ah, ah. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín. Thank you very much for your support. Without you, mi ò lè ṣe nǹkan tí mo ṣe léni. You really stood by me. I really appreciate you. Look at you.
Iṣẹ́ kí tiẹ̀ mú gbà.
It's okay. Thank you, darling. Thank you.
Baby. All right, take care of yourself. Wẹ̀ kó ṣáwà kó sùn kó wà okay, okay?
Ẹ jẹ́ kí n sìn yín náà.
Má worry. Àwọn máa sùn wà.
Ẹni tó mọ̀nà tán tó kọ́ mi bọ̀ gbọ́ngbọ́ ìwà ẹni tí ẹ̀rí ẹ̀ kò ṣe dọ́gbọ́n sí i. Ẹni tó mọ̀nà tán lóhùn tán tó kọ́ mi bọ̀ gbọ́ngbọ́ kí la máa ti pè yí ẹ̀yìn èèyàn mi ò ká máa bá bọ̀ dìgbẹ̀yìn ká tó mọ̀ ọ́. Alẹ́ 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 sóhun alẹ́ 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 sóhun ló mọ̀ jájọ́ àárọ̀ ọ̀sán láfi pè jalẹ̀ ìwé ni ló lè mú ní jẹ̀bi ló bá dalẹ̀ o. Bá ò bá fẹ́ ni nílé àkìtà bẹ̀rẹ̀. Inú ni bí ni kò kan ìmọ̀ wá wò. Ó ń ṣe mí òun gbà mí, báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n? Ó ń ṣe mí òun gbà mí, kò ṣe fojú mọ́. Ọlọ́run máa lọ lẹ́kọ̀ọ́ níyọ. Ìwà ẹni, ìwà ẹni ló sáyé lógún.
I don't know anything. Mi ò pa
Precious, why did you kill her? Àtìgbà tó mọ yẹn ti dárin wa ló ti hate, you are wicked.
No, trust me, I cannot do that to my friend. Trust me.
Yes, sir. Ẹ má bínú, sir.
Bá mi bẹ̀ wọ́n.
Ẹ tọ́jú ẹ dáadáa.
Yes.
Ẹ nà tó bá possible kẹ́ ẹ pa òun gan, ẹ pa
No, trust Trust me, baby, trust me.
Go back. Officer, move this. Lọ dé station wa ló máa sọ yẹn.
Ẹ wo kẹ́ pa ni bó ṣe ń lọ yẹn, bó jẹ́ wulẹ̀ gbé lọ sẹ́nu ẹ̀ kẹ́ lọ padà lù kíkà. Wicked soul, ẹ bó ṣe.
Alẹ́ alẹ́ ṣóhun náà ni ó àárọ̀ ọ̀sán láfi pè.
Babe, what's up?
Báwo ni ṣé wọ́n pa?
Mo wà okay. Ṣé o ti gbọ́?
Pé kí ni?
Pé bíbí ti kú.
Ẹ mo gbọ́. Ẹ kí ni kí n ṣe sí? Ṣé kí n máa sunkún ni àbí kí n káwọ́ lérí? Ó ti kú, ó ti kú títí ẹ nìyẹn.
Ṣé kò ń ṣe pé?
Pé kí ni? Ọ̀gá gbójú ń bẹ̀. Ó látẹnumọ́ tí ò bá ń sọ̀rọ̀ kan báyìí mẹ́rin kúrò ń bẹ̀.
Ènìyàn ló burú jù nínú ohun gbogbo tọ́lọ́run dá bẹ́ẹ̀ mẹ́nìyàn o.
Kẹsà fún wọn ni ẹni àbí rẹ̀ kan ò kì í báyé jẹ́.
Sorry. Ó máa better kó jẹ́wọ́ nǹkan tó mọ̀ nípa ikú bíbí rẹ̀.
Wọ́n máa ṣàyè rẹ̀ ni ìwé ni tó lè mú ní bó bá dalẹ̀.
Kò dẹ̀ rọra máa lọ́lé jẹ́jẹ́. You understand?
Ọ̀gá ọlọ́pàá, èmi kọ́ ni mo pa. Lóòótọ́ ni mo dislike ẹ̀, but èmi kọ́ ni mo pa. Mi ò lè pa mosquito débi pé mo máa pa ẹ̀yọ́. Èmi kọ́.
O like ẹ. Ok, kí ni nǹkan tó ṣe fún ẹ pàtó tó ṣe like ẹ? Nítorí àwọn ọ̀rẹ́ ẹ̀ ń jẹ́ kó máa yé wa wípé o ò nífẹ̀ẹ́ ọmọ ẹ dénú rárá, ìdíwé tó máa ń ṣe sí i.
Reason tí mo ṣe kórìíra ẹ̀ ni wípé Bíbélì máa ń ṣe bí ẹni pé òun nìkan lòun wà nínú campus. Ó máa ń ṣe bí ẹni pé òun nìkan lòun mọ̀wé jù, á máa ṣakọ, á máa ṣe bí ẹni pé òun fine jù mí lọ. Ẹ̀wọ̀n kan tó tiẹ̀ wá ń dùn mí jù ni pé kò jẹ́ kí n ráyè ní boyfriend nínú campus. Mo jẹ́ káwọn ọkùnrin wa máa bá mi, òun nìkan ni. Ó máa ń jẹ́ kí n máa fi ìpínṣẹ́ ọlọ́ọ̀kan ló dá mi ni.
Nǹkan tó yẹ fi ń po ní láti pa nìyẹn.
Mi pa.
Nítorí èyí tẹ.
Mi pa, èmi kọ́.
Ní ọjọ́ freshers night, ibo ló lọ tó fi tẹ̀lé àwọn yòókù ẹ̀ lọ? Ànígbà tó délé, wọn ò bá ẹ nílé. Ibo ló sùn sí?
Ní alẹ́ ọjọ́ yẹn, torí pé mo mọ̀ pé bíbí eré ń bọ̀ bẹ́ẹ̀ láti wá perform. Reason tí mi ò ṣe lọ nìyẹn, torí mi ò tiẹ̀ kàn fẹ́ rí sójú rárá. And reason tí mi ò ṣe súnlé ni wípé èmi nìkan ni màá dá súnlé, lédè máa wà boring sí mi. That's the reason why tí mo ṣe lọ sùn ọ̀dọ̀ boyfriend mi. Ọ̀dọ̀ boyfriend mi ni mo sùn sí, èmi kọ́ ni mo pa.
Ǹjẹ́ o mọ̀ wípé àárọ̀ ọjọ́ yẹn ni wọ́n bá òkú bíbí rẹ̀ nínú yàrá ẹ̀? Òfin ipò smart àbí? Òbí smart, ṣé o smart ṣe tán pẹ̀lú ẹ̀? Dìde, sórí wàá lọ ní ìsìn lókè.
Yeah, ẹjọ́ mi ti fẹ́ kú, mi ti fẹ́, sorry sir, mi ti fẹ́ kú, ẹ máa jẹ́wọ́, máa jẹ́wọ́, ẹ wò, mo mọ ẹni tó pa.
Wàá jẹ́wọ́. Ọmọ ẹni tó pa.
Mo mọ̀ dáadáa, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni Bíbí. Ah, àǹtí, bẹ́ẹ̀ sọ pé ó gba boyfriend yín, I'm very sure pé tòótọ́ ló gbà. Yes, because aṣẹ́wó ayé àtọ̀run ni Bíbí. Kò mọkùnrin tí wọn kì í máa ń fẹ́. In fact, ẹ má yẹ kó yà yín lẹ́nu, ó ti gba boyfriend mi náà rí. Kò jẹ́ kí n ṣe boyfriend mi kan àbí méjì àbí mẹ́ta o, bó ṣe máa ń ṣe nìyẹn.
So ó ní orí láyà láti gba boyfriend tèmi. Máa fojú ọmọ yẹn mú máa bó nínú school yìí. Máa jẹ́ kó mọ orí èèyàn tí mo jẹ́. Jọ nítorí Ọlọ́run, bí mo need favour ẹ̀ ni. Ó dẹ̀ jọ nítorí Ọlọ́run, bá mi get gbogbo data and information ẹ̀, gbogbo ibi tó máa ń rìn sí, ilé tó ń gbé, everything tó ń ṣe, jọ fún mi kí n tiẹ̀ lọ fojú àwọn màá bó.
Ẹ má worry, ẹ calm down. Ìyẹn ló kéré jù nínú iṣẹ́ tẹ̀sẹ̀ fẹ́ gbé fún mi. Màá fún yín ní everything nípa gbogbo data, information, gbogbo ẹ̀ ni mo máa fún yín. But ẹ máa ṣe favour kan fún mi o. Ẹ wò, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi nà. Mo fẹ́ kẹ́ bá mi kọ́ ní lesson, kẹ́sẹ̀ bá mi nà, kémi gan rí kí n máa ní, ah, kí ló ṣe, kí n bá máa mọ́ra. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, because kò tiẹ̀ lè stop gbogbo nonsense tó máa ń ṣe yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi nà.
Ó ṣáà má worry, fún wa ní information àti data ẹ̀ gẹ́gẹ́ bí Sandra ṣe sọ. Ah, ibi tó ràn wá níṣẹ́ dé, a máa jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ah, ó máa máa jẹ ìyá o. Tí ọ̀gán bá rí gan, wàá bá káànú, má worry.
Mo fẹ́ bá káàánú.
Ẹ filẹ̀ fún wa.
Wo, máa fojú ẹ̀wọ̀n màá bó. Máa jẹ́ kó mọ orí èèyàn tí mo jẹ́ nínú school yìí. Ó gba boyfriend tèmi. Kò mọ orí èèyàn tí mo jẹ́ nínú school yìí ni.
Kò mọ ní o.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Èmi ò mọ̀ pọ́n máa pa. Èmi kò rò pé kọ́kọ́ pa mi gba fáìgẹ̀ ẹ̀jẹ̀ díẹ̀ ni.
Yeah.
Èmi ò mọ̀ pọ́n máa pa, mi ò mọ̀ kọ̀ọ̀kan, ẹ ṣàánú mi.
Ìwọ kọ́ ló pa.
Èmi kọ́.
Àmọ́ ọmọ àwọn tó pa. Ìwọ dẹ̀ ló fún wọn ní information tó ṣe máa get ẹ.
Àti o.
Ìwọ dẹ̀ kọ́ ló pa.
Èmi kọ́.
Ah, ó ti yé mi.
Èmi kọ́.
Kí náà fẹ́ ni mo ṣe fún wọn? Jẹ́jẹ́ mi mò ń lọ DPO. Mi ò mẹ̀ṣẹ̀ tí mo ṣe àwọn ayé o. Tó ń fẹ́ gba bí ọmọ mọ́ mi. Mi ò gba ìyàwó ọba. Mi ò gba ìyá àjòyè. Kí ni mo wá ṣe fún wọn? Kí ni mo rà ń gbà wọn tó jẹ́ pé wọn ò wá rọ́nà míì láti gbà mú mi àfi kán pa mí lọ́mọ? Ẹ wá wo ọmọ tá wa ń sọ yẹ, especially tẹ bá bu omi sí lẹ́nu láàárọ̀, kẹ débẹ̀ lálẹ́, ó máa pọ̀ fún yín. Same omi tẹ bù sí lẹ́nu because I'm monitor ẹ̀. Kò ń kọ́rẹ̀kọ́rẹ̀, kò kẹ́gbẹ́kẹ́gbẹ́. Wọ́n dẹ̀ pa ọmọ mi just like that. Ẹ wá ní má wá. Please, please, ọlọ́pàá, anything, anything at all, mi ń pọ̀. Gbogbo ẹ̀ ni mo fẹ́ fi wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹjọ́ DPO, ẹjọ́, ẹjọ́, àbúrò mi kan, àbúrò kan ṣoṣo tí mo ní nìyẹn.
ẹ jọ̀ọ́.
Ó ní mo lè pa bẹ́ẹ̀ yẹn. Wo ẹni tó pa a gbọ́dọ̀ wà ní o. A gbọ́dọ̀ wà ní, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ibi iṣẹ́. Kí ló dé?
Ẹ má worry, ẹ wo iṣẹ́ tiwa ní láti dáàbò bo aráàlú. No criminal will go unpunished. Ẹ má worry, ẹni tó ṣe irú nǹkan burúkú báyìí, a máa bring it to book. I can assure you, ẹ fọkàn balẹ̀.
Inú mi dùn pẹ̀lú statement mo gbọ́ lẹ́nu yín. Plus one more thing. Ṣe rí mo ẹ ń láti ṣe ní kíákíá kíákíá kíá. Ẹ ń láti jó yá nítorí bí iṣó bá ń pẹ́ ńlẹ̀ ó máa pòórá ni. Mo ti gbà wípé ẹ ń láti mú onítọ̀hún, but ẹ jẹ́ kó yá. Mo fẹ́ fi ojú mi rí onítọ̀hún kí n lè mọ ohun tó kù tá máa ṣe.
Kò sí problems.
Please, ẹ jọ̀ọ́.
Ẹ calm down. Ẹ calm, just take it easy. It's well. Calm down.
Kí ló dé tó pa bíbí rẹ̀?
Ẹ̀wọ̀n mi ò mọ̀ kọ́kọ́ pé mi kọ́ ni mo pa ọ́. Ẹ̀wọ̀n mi ò tiẹ̀ rí ọmọ yẹn rí láyé mi. Mi mọ̀ bóyá ó dúdú ni, mi mọ̀ bóyá ó pupa ni òun mo ṣe wà. Mi lè pa ordinary mosquito. Mi ò lè pa yán, èmi kọ́ ni mo pa.
Ó ti gbàgbé pé o ní bed boyfriend. Ó dẹ̀ gba information ẹ̀ lọ́wọ́ rẹ̀. O ní o máa jẹ́ kó mọ bó ṣe lọ. O dẹ̀ ti wá succeed. Àbí?
Mi ò mọ̀ kó pẹ́. Mi ò mọ̀ ọmọ yẹn, mi ò mọ̀ lé, mo kàn gba information ní mi ìdíje kọ̀ọ̀kan. Ẹ̀wọ̀n mo ṣe wà inú bí mi jọ yẹn ní ẹjọ́. Èmi kọ́ mo pa, ẹjọ́ ọlọ́pàá, ẹjọ́.
O gba information torí pé inú bí ẹ. Ṣòrí tí ọwọ́ ìyá bàbá ẹ̀ wà jẹ́wọ́.
Ẹjọ́, èmi kọ́ ni mo pọ̀ ọmọ yẹn, mi ò mọ̀ ọmọ yẹn rí. Ọlọ́pàá, ẹjọ́, ẹjọ́, èmi kọ́ ni mo pa.
Inspector.
Yes, ma'am.
How far with the case tí mo sọ fún yín pé mo ní interest nínú yẹn?
Ẹ máa ṣe wà lẹ́nu ẹ̀ mà.
Ẹ ṣì wà lẹ́nu ẹ̀. How bólẹ̀ bá dé, bólẹ̀ kí lẹ ti rí? What have you discovered? What are the facts? What are the things that you have improved on? Kí ni bólẹ̀ bá dé?
A ti ń fi ọ̀rọ̀ wá àwọn suspect tó wà lọ́wọ́ wa wò, but a ti make headway kankan.
Ẹ tí make headway? How can you tell me you have not made a headway látọjọ́ yìí? Ṣé ẹ wà capable láti ṣiṣẹ́ yìí ni? It's taking forever. You don't understand that we don't have time. I expect that by now we should have results. I'm giving you just 2 days to act on it. I need to see results on this case. Is that clear?
Yes, ma'am.
Please, act fast. Thank you. Bá mi pe Bọ́lájí wá.
Alẹ́ alẹ́ ṣóhun ló jàjọ́, alẹ́ alẹ́ ṣóhun náà lọ, àárọ̀ ọ̀sán la fi ń pè jálẹ̀, ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ènìyàn ló ń burú jù nínú gbogbo tọ́lọ́run dá bẹ́ẹ̀ mẹ́nìyàn o kẹsà fún wọn ní ẹni àbí rẹ̀ kan o kì í báyé jẹ́ wọ́n á máa ṣàyè ṣe ni ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o ṣẹ̀rí ṣẹ̀rí ṣẹ̀rí.
Èmi kọ́ ni mo pa bíbí rẹ̀. Mi ò mọ kankan pa kó bíbí rẹ̀. He used to be my very very close friend. Ẹ wo ọ̀gá ọlọ́pàá, èmi gan ikú ẹ̀ ṣe ń jẹ́ kàyéfì fún mi. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ikú ẹ̀ ṣe. Ẹ ṣàánú mi.
All right. Department wo ló wà ní school?
Medicine ni sir.
Medicine.
Bẹ́ẹ̀ ni sir.
Medicine.
Medicine ni sir.
O dẹ̀ continue àti máa parọ́ iṣẹ́.
Kò lè pa. Mi ò lè parọ́ fún yín. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ránṣẹ́. Everybody ló mọ̀ mí ní campus. Everybody ló mọ̀ mí ní department mi.
Anyway, can I see your ID card?
ID card. Ṣe rí ìgbà tẹ́ máa mú mi yẹn, mo kàn wà on casual ní inú ìṣàrẹ̀ bẹ̀ ṣe mú mi. Mo ní ID card náà, everything wà nínú wallet mi, mo drop ẹ̀ sínú hostel.
Anyway, the game is over. Mr. Richard Tom Wilson. Yeah, ó wà surprised. Funny. Ṣé o rò pé àwa ọlọ́pàá gan ni? Yes, we are not fool. Sórí gbogbo game ẹ̀ pápátá láti mọ̀. Yes, bó ṣe parọ́ pé student ni ẹ tó dẹ̀ kẹ́ ṣe student. Gbogbo bó ṣe sá kúrò níbi tó ń gbé immediately tí bíbí kú, gbogbo ẹ̀ pápátá la mọ̀.
Yes. Cabman tó gbé ẹ kúrò l'Ékòó lọ sí Ìbàdàn àti mú.
Mr. Man, ṣòro yóò tí ní gbogbo lẹ́yìn sẹ́yìn. Jẹ́ n fi kọ́ ẹ. Now look at this.
Oh my God, I'm just too happy. Mi ti believe it. Like, I will now be the most recognized student on campus. Just like that. Wow. Ah, ọpẹ́lọpẹ́ àwọn ọ̀rẹ́ tí mo ní. Fadékẹ́mi, Ayọ̀lá, most especially Wilson. The guy is a darling. Very caring. Thank you, Jesus. Thank you. I'm happy. Ah, I'm happy. You really helped me out. I'm grateful. Who is there? Come in.
Hi, baby.
Wilson. Ah, ṣé o gbàgbé nǹkan ni?
Ah, mi gbàgbé anything.
Kí ló wá ṣe?
Mo kàn ní kí tí wàá check ẹ náà ni.
Check.
And I have a big surprise for you.
Surprise?
Yes.
Kí ló dé tó fún mi lẹ́ẹ̀kan?
Mi ò lè fún ẹ ní ṣojú àwọn ọ̀rẹ́ ẹ. Ṣé o mọ̀ pé nǹkan téèyàn bá fi pamọ́ ló máa ń níyì ni? Tí n bá fún ẹ ní ṣojú wọn, kò ní níyì mọ́. That's why.
What's the surprise?
Close your eyes. Ògúnlùpà, Ògúnlùpà, ìjọ torí tó lọ́wọ́ bá mo fi bẹ̀ yín. Èèwọ̀, mi ò mọ kókó pàkó tó ṣẹlẹ̀ yìí o. Wọ́n rán mi ni, wọ́n rán mi ni, wọ́n rán mi ni.
Lóòótọ́, èmi ni mo rán yàn lọ pa bíbí rẹ̀. Richard, mo ní assignment kan fún ẹ.
Really?
Ṣó dẹ̀ rí assignment yìí, I wouldn't want you to leave any traces at all.
Tiwa, that's not a problem. Mo ń gbọ́.
Okay. There's this girl that just got into the university. I want you to take care of the girl for me. Ṣé university tó ṣẹ̀ṣẹ̀ wọ̀ yẹn gangan gangan ni mo ti fẹ́ kó bá mi take care, bá mi finish ẹ̀ ń bẹ̀. But I would like for you not to rush it. Má rush it rárá. Take your time with her. Because I wouldn't want anybody to trace it back to us.
Tiwa, iṣẹ́ ọlọ́jọ́ gbogbo ló fẹ́ fún mi ṣe yìí.
I know.
It's gonna take a lot of my time. And gẹ́gẹ́ bó ṣe mọ̀, èmi àti ẹ ti jọ wà tipẹ́. We've been friends back then in the school. Màá fẹ́ kó fún mi ní ₦2 million fún iṣẹ́ yìí.
Richard, ₦2 million is a lot of money. Okay. Since I want a clean job, I'll pay you.
Good.
So what I'm going to do now, máa forward gbogbo information girl yẹn, gbogbo necessary information, máa forward sí email ẹ.
Okay.
So that you can start immediately.
Good. Good. That's perfect. Tiwa, ṣe mọ̀ pé mi ò lọ́nà mi tí mo fi ń jẹun. Ọ̀nà kan tí mo mọ̀ lélẹ̀. So má worry. Kò sí nǹkan kan tó máa link. I promise you to do a perfect job for you. So trust me. Wà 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 náà àgbélégbọ̀.
I trust you.
Àgbélégbọ̀. Máa forward account number mi sìn so you could send my 50%.
No problems.
Láti bẹ̀rẹ̀ ṣe.
No problems. I'll be expecting it.
Thank you very much.
It's a deal.
Tiwa.
Ìwọ ló ní kó pa. Ìwọ ló ní kó pa. But why?
Ìdí rèé.
Kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè work. Wá, kí ló dé tó ń sọ̀rọ̀ bí ìgbà tó mà náà? Ṣé bó mọ ohun tó ṣẹlẹ̀ lánàá kó tó dé ni? Kí wọ́n lóde tó wá sọ wípé ká wá kí ọmọ àlè kan mọ́lẹ̀, ká wá mú ọlá, ká mú ọlà, gbogbo nta fọjọ́ ayé wa ṣiṣẹ́ fún, ká wá gbélé lọ́wọ́ nítorí kíni? Ṣé àbímọ títí wa ni tó fi wá jẹ́ pé ọmọ àlè la máa hand over lé lọ́wọ́? Jọ torí Ọlọ́run, mi ò fẹ́ o, mi ò tiẹ̀ fẹ́ rárá ni, kò dẹ̀ lè ṣẹlẹ̀, kò ń ṣe lójú ẹ̀mí mi ní irú ẹ̀ máa ṣẹlẹ̀ láíláí. Pé kí nílẹ̀ fún kinní kan láti máa take over ilé-iṣẹ́ ibo.
Mọ́mí Bíbélì,
Bẹ́ẹ̀.
point of correction. Ọmọ tá à ń sọ̀rọ̀ yìí ò ṣọmọ àlè. Yes, of course. Ó wọ̀n sí, ó wọ̀n sí mi. Lóòótọ́ àwa kọ́ la bí. Àdẹ̀mọ̀pá àwa kọ́ la bí. So, ó ṣe ń láti pè láwọn àlè. Mọ́sọ̀ n tá à ń fà yìí ò ṣe ń ta gbọ́dọ̀ máa fà rẹpẹtẹ náà. Ọmọ yìí ti finish, ó ti serve tán. Kí ló kù? Kó ríṣẹ́, kó wọṣẹ́, kó máa ṣiṣẹ́. Nígbà tó opportunity dẹ̀ wà lọ́dọ̀ wa láti ṣiṣẹ́ lọ́dọ̀ wa, kí ló dé ta fẹ́ kó máa ṣe wàhálà, kàtà fẹ́ kó máa dààmú ẹ̀ kiri? Don't forget, má gbàgbé wípé gbogbo ọlá, ọlà, iyì, ọrọ̀ tá a kó jọ yìí, àwọn òbí ọmọdé náà ni ọ àdẹ̀mọ̀nà tá a gbé gbà. Mọ́sọ̀ ọmọ tiẹ̀ tó ń jà fún bíbí rẹ̀, ó ṣe gain admission ni. Ṣé ó dìgbà tí ó bá finish, tá a bá dúró de iye years tó máa tó parí, ká tó ṣe rí ẹni tá a máa gbà síṣẹ́ or what? Tó dẹ̀ mọ̀ pé a ní ìdè. Why are you doing this?
Kí ló yẹ tó sọ̀rọ̀ bí áńgẹ́lì ni? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní doníwàásù, ó dẹ̀ ń ṣe bí èèyàn Ọlọ́run. Òkúta àdẹ̀jọ sí ẹsẹ̀ lójó ọ̀tá yìí. Nígbà tẹ́mi ẹ̀ díẹ̀ tá a jíjọ pàdé àpòpò, tá a pa wọ́n tóbi lọ́jọ́ kìíní àná, ó yẹ ká ti pọ̀ ọmọ yẹn mọ́. Èyí táwọn ìkọlà máa ma sọ, because gbogbo ọlá àtọ̀là tó ń pariwo yìí sí ọwọ́ ọmọ wa ló máa wà. Àwọn náà gbádùn títí dọjọ́ kú. Nígbà tá a bá wá hand over everything fún, nígbà tọmọ yẹn bá wá dànkan tó fẹ́ dànkan, ká tiẹ̀ wá láṣìírí tú, àwa ní kọ́kọ́ wa káwa lọ padà lọ jẹ lẹ́lẹ̀. Bí mo ṣe wà yìí, mo mọ orúkọ tí ìṣẹ̀ ń jẹ́, mi ò fẹ́ jẹ́ mọ́, mi ò fẹ́ jẹ́ mọ́. Kò dẹ́ ṣọmọ kan ló máa bá ayé mi jẹ́. Ó wá jọ́ máa lè kó jọ́ máa lè bó ṣe sọ yẹn, kò ní àní kò ní gbóòórùn tá à ń sọ yìí, ó máa wà bẹ́ẹ̀ ni. Ṣorí bá ṣe ń tọ́jú ẹ̀ ń bá fún lépo àfúnláta, a lè ṣe jù bẹ́ẹ̀ lọ́nà, a fẹ́ ṣe jù bẹ́ẹ̀, a fẹ́ para wa ni. Ṣé yà jẹ́ ni àbá ó ló rà fìyà jẹun tẹ́lifí wá do níwàásù, ó yẹ ká ṣe báyìí báyìí. Mí ní gbà. Ìwọ náà dẹ̀ mọ̀ pé tí bá ti ń bínú, àwọn nǹkan tí máa máa ṣe lélẹ̀. Torí náà mo ṣe ní àwọn ọ̀rọ̀ kan má máa jẹ́ kí n máa gbọ́, mi ìfẹ́ máa gbọ́. Ṣé mo mọ̀ pé ilé tó bá tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà ni?
Ibi tí mò ń lọ nìyẹn nígbà tó jọ yé mi àti ẹ. So ìwọ náà rántí pé àwa la rán àwọn parents ẹ lọ sọ́run. Kí wá lẹ̀ṣẹ̀ tí a bá ń fi owó àwọn òbí ọmọdé ta fi ń tọ́ ọmọdé yìí? Ó lè pẹ̀lú tọ́lọ́ máa wò mọ́ wa lára tó fi máa dárí ẹ̀ṣẹ̀ jì wá. But kọ́mọ yìí wà láyé nígbà tí ó dẹ̀ kú. Tó bá wà láyé, kí ni tó wá burú ká fún nínú ogún àwọn òbí ẹ̀ tá bá ń fún? Èyí tó dẹ̀ wá sọ pé ó lè ṣèkúṣe, ó lè pa yín. Àfi tẹ́lu ìlú bá fẹnu ara ẹ̀ fàjò. Nítorí áńgà tó gbé yọ yìí ni òye mi. Ṣáà má pariwo débi pé ògiri létí o. Má pariwo débi pé ará ilé kejì máa gbọ́ o. Ṣe mọ̀ pé yẹn ló máa burú tọmọ bá mọ ọ̀nà táwọn òbí òun gbà lọ sọ́run? Èmi sọ tèmi o. Jẹ́ ó bọ́ sí ààyè ò dáa.
Kò ní work. Àní kò lè work.
Irú ọ̀dájú wo ló ṣe báyìí?
Àní kò ní work sẹ́. Ẹ̀bẹ̀ yìí tẹ́mi dẹ̀ sọ yẹn ló máa ṣe, kò ní work.
Oh my God.
Bẹ́ẹ̀ ni o, oh my God.
God.
Ó yẹ ẹ̀sùn ẹ pọ̀ lọ́hùn. Ẹ pé bẹ́ẹ̀ bá ṣe mọ̀ pé work.
Má dá kéènìyàn máa ṣe ká o, kò má dá kéènìyàn máa ṣe bí. Ibi á bá ẹ níbi bó pẹ́ bóyá o. Ìwọ ṣá máa ṣe lọ, ṣá máa ṣe, ṣá máa ṣe o. Àmọ́ bó ṣe ń ṣe máa bójú ẹ̀yìn, ẹ̀san ń bẹ ṣẹ́bi gbẹ̀yìn bó ti bí ọ. Ọmọ ènìyàn dájú o, ẹ wọ́n dájú o. Àṣebigbébí kọrùn làwọn yọ tí wọ́n ò ṣe nánú fún. Ṣẹ́ẹ̀rí gbẹ̀yìn ọ, ẹ̀san tilẹ̀ kò wá tán. Alẹ́ alẹ́ ṣóhun ló jàjọ́ alẹ́ alẹ́ ṣóhun náà ni ọ́ àárọ̀ ọ̀sán láfi pè talẹ́.
Ènìyàn ló ń burú jù nínú ohun gbogbo tọ́lọ́run dá. Bẹ́ẹ̀ mẹ́nìyàn o, kẹsà fún wọn ni ẹni àbí rẹ̀ kan o kì í báyé jẹ́. Wọ́n á máa ṣàyè ṣe ni ìwé ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ṣẹ̀rí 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 bó ṣe ń lọ alẹ́ alẹ́ ṣóun ló jàjọ ṣóun ló jàjọ alẹ́ ṣóun náà ni ó àárọ̀ ọ̀sán láfi alẹ́ ìwé ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀.
But still náà kò yẹ kí.
Ẹ bá sọ pé nǹkan tí mo ṣe ò dáa, mo gbà. Àmọ́ inú mi dùn pé mo wà able láti gbẹ̀san lára àwọn tó pa parent mi. Àti pé mo ready láti face anything tó bá máa jáde lẹ́yìn ẹ̀. Ṣé tí mo ò bá tètè ṣe nǹkan tí mo ṣe yẹn, àwọn people yẹn lè pè mí náà, mi ò save.
Mi ò mọ̀ pé báyìí nígbẹ̀yìn ọ̀rọ̀ yìí máa rí o. Òótọ́ ni wípé èmi àti ìyàwó mi la pa màmá àti bàbá Tiwátọ́pẹ́ nígbà náà. Mo kàn fẹ́ bẹ̀ yín wípé kẹ́ ṣíjú àánú wò mí nígbà náà lọ́hùn. Òye ò tètè yé mi pé ẹ̀ṣẹ̀ ńlá ni. Àmọ́ ohun tó fa sábàbí òun ni wípé àtijẹ àtimu ó nira díẹ̀ nígbà náà. Dráìvà lèmi ń ṣe lọ́dọ̀ àwọn òbí Tiwátọ́pẹ́ nígbà tí ìyàwó mi tó ń dáná fún wọn nínú ilé wọn, cook. Lọ́jọ́ náà, èmi ni mo rí owó ńlá tí bàbá Tiwátọ́pẹ́ gbé wọlé. Owó náà pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, pounds, dollar, náírà lóríṣiríṣi. Mo wá lọ ṣẹnu fóró sọ fún ìyàwó mi. Bó ṣe plan nìyẹn, ó ní ká jọ fọwọ́sowọ́pọ̀ pé ká rán wọn lọ sọ́run alákejì. Mo gbà pẹ̀lú ẹ̀ láì mọ̀ pé ọ̀rọ̀ yìí ń bọ̀ wá lẹ́yìn. Bí a ṣe pa wọ́n nìyẹn. Àtìgbà náà láti mú Tiwátọ́pẹ́ sọ́dọ̀, láti ń tọ́jú ẹ̀ lásọ́dọ̀ mọ́, láì mọ̀ pé ọmọ tí ọ̀ka bá bí òun padà bọ̀ wá ṣòro. Mi ò mọ̀ọ́mọ̀ o. Please.
Nítorí àtijẹ àtimu, ẹ̀yin méjì títorí owó ẹgbàá ẹ̀mí èèyàn méjì.
Nítorí ẹ̀ ló jẹ́ ń jẹ́wọ́ fún yín, nítorí pé wọ́n ní ẹni tó máa jòrún èèyàn béèyàn bá kú, a kì í farapamọ́ fún ló jẹ́ kí n jẹ́wọ́ fẹ̀yìn ọlọ́pàá. Gbogbo ọ̀nà tí ẹ bá mọ̀ láti bá mi fi bo àṣírí yìí ni mo fẹ́ lọ́dọ̀ yín, please. Èmi náà tọmọlúàbí mi ṣe. Mi ò mọ̀ pé ó máa padà já sí báyìí. Àlọ́ ti lọ nígbà náà, àbọ̀ lóde yìí. Please.
Ìwọ Tiwátọ́pẹ́, o kò bá ẹjọ́ jẹ́ mọ́ra ẹ lọ́wọ́. You took laws into your hands. For what reason? And you, as young as you are, agbanipa, hired assassin. Oh, I pity your life. It's such a pity. Ẹ pẹ̀lẹ́ o bàbá. Ṣé ẹ̀dẹ̀ tí mo ẹ̀ṣẹ̀ tẹ́ ṣayé báyìí ń sìn? Torí the last time lẹ jókòó ní ọ̀dọ̀ mi bẹ̀yìn lẹ́ ń sọ pé ẹ̀ mọ ẹni tẹ́ ẹ̀ṣẹ̀. Ṣé ẹ̀dẹ̀ tí mo ayé tẹ́ ẹ̀ṣẹ̀ ń sìn?
Kò tètè yé mi.
Ẹ mọ̀ pé àṣepamọ́ ló wà. Kò sí àṣegbé láíláí. Kò sí àṣegbé kankan, àṣepamọ́ ló wà. Tó ajá tí yóò mọmọ tiẹ̀ fún lọ́mú àbí? I mentioned to you the last time, mo ní no criminal will go unpunished. Anyway, kò sí èyí tó kàn mí pẹ̀lú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. I don't have any business with you.
Tí ẹ bá ti fi ojú ba ilé ẹjọ́, ìjìyà tó tọ́ sí gbogbo yín wọ́n á fún yín. Please leave my office. Take them away. Greed, money, greed, money.
Ṣóun náà lọ àárọ̀ ọ̀sán láfi pètàlẹ́. Ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ènìyàn ló ń burú jù nínú gbogbo tọ́lọ́run dá. Bẹ́ẹ̀ mẹ́nìyàn o kẹsà fún wọn ni ẹni àbí rẹ̀ kan ò kì í báyé jẹ́. Wọ́n á máa ṣàyè ṣe ni ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Ṣẹ̀rí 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 bó ṣe ń lọ alẹ́ alẹ́ ṣóun ló jàjọ́ ṣóun ló jàjọ́ alẹ́ ṣóun náà ni ó àárọ̀ ọ̀sán láfi alẹ́. Ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi bó bá dalẹ̀ o. Wọ́n ní ká dáná jò iná jò kò má kú mọ́. Àmọ́ ká má kíyèsí kéfì má bàa paná ni. Ìwà ẹ̀dá tí ẹ rí yẹn kò ṣeé fojú mọ́ o. Ẹni tó mọ̀nà tán tó kọ́ mi bọ̀ gbọ́ngbọ́. Ìwà ẹni tí ẹ rí yẹn kò ṣe dọ́gbọ́n sí. Ẹni tó mọ̀nà tán lóhùn tán tó kọ́ mi bọ̀ gbọ́ngbọ́. Kí la máa ti pè yí ẹ̀yin èèyàn mi ò? Ká máa bá bọ̀ dìgbẹ̀yìn ká tó mọ̀ o. Alẹ́ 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 ṣóhun ló alẹ́ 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 ṣóhun ló ní ọ́ àárọ̀ ọ̀sán láfi pè jalẹ̀. Ìwẹ́ ni ló lè mú ní jẹ̀bi ló bá dalẹ̀ o. Bá ò bá fẹ́ ni nílé àkìtà bẹ̀rẹ̀. Inú ni bí ni kò kan ìmọ̀ wá wò. Ó ń ṣe mí òun gbà mí. Báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n? Ó ń ṣe mí òun gbà mí kò ṣe fojú mọ́ o. Ọlọ́run máa lọ lẹ́kọ̀ọ́ níyọ. Ìwà ẹni ìwà ẹni ló ń sáyé ìdógún. Alẹ́